Aláròye máa wí o.
Wòlíì kìkì owó tí aláboyún kú mọ́ lọ́wọ́ làkúrẹ́ ti fojú balẹ̀-ẹjọ́. Wòlíì tán fẹ̀sùn kàn pé aláboyún kan kú sí ṣọ́ọ̀ṣì rẹ̀ nílùú Àkúrẹ́, abilékọ Kìkì Owó Fọláṣadé Adékọ́lá ti farahàn nílé-ẹjọ́ májísíréètì kan tó wà ní Òkè-Ẹ̀dà nílùú Àkúrẹ́ lórí ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi kàn án. Obìnrin náà ní pásítọ̀ àti agbẹ̀bí ìjọ Christ Engaging Deliverance Mission. Ọwọ́ àwọn agbófinró tẹ̀ ẹ́ lẹ́yìn tí aláboyún kan, Adésùwà Jùmọ̀kẹ́, àti ọmọ tuntun jòjòló tó ṣẹ̀ṣẹ̀ bí kú mọ́ ọn lọ́wọ́ lásìkò tó ń gbẹ̀bí fún ìyá ẹni ọdún 31 náà lálẹ́ Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù yìí. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ yìí wáyé nínú ṣọ́ọ̀ṣì rẹ̀ tó wà ní ìyànà Onyearugbulem ní Ìṣíkàn nílùú Àkúrẹ́ ní nǹkan bíi aago 11:30 alẹ́ ọjọ́ yìí. Ẹ̀sùn àkọ́kọ́ tán fi kan olùjẹ́jọ́ tó jẹ́ ẹni ọdún 55 ọ̀hún lásìkò tó ń fara hàn nílé-ẹjọ́ náà lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kọkànlá yìí ni pé ó ṣekú pa abilékọ Adésùwà nígbà tí ìyẹn ń rọbí lọ́wọ́. Nígbà tí ẹ̀sùn kejì fi yé ni pé obìnrin òjíṣẹ́ Ọlọ́run náà ló ṣokùnfà bí ọmọ tuntun jòjòló tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wáyé ọ̀hún ṣe kú lójijì. Àwọn ẹ̀sùn méjèèjì ni ọlọ́pàá tó jẹ́ agbèfọ́ba Nelson Akíntìmẹ́yìn ló tako abala 321, 319 àti 328, 328 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Akíntìmẹ́yìn ní ẹ̀bẹ̀ òun ni pé kí adájọ́ pàṣẹ fífi olùjẹ́jọ́ náà pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n títí dọjọ́ tí ìgbẹ́jọ́ yóò tún fi wáyé lórí rẹ̀. Agbẹjọ́rò olùjẹ́jọ́ ní tirẹ̀ ó kọ̀ jálẹ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ kò lè ṣeé ṣe nítorí ṣe ni òun àti oníbàárà òun ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nípa ẹ̀sùn náà. Bẹ́ẹ̀ ló ní iye ọjọ́ tí òfin fi lélẹ̀ fún olùjẹ́jọ́ láti fèsì lórí irú ẹ̀bẹ̀ bẹ́ẹ̀. Bákan náà ló tún bẹ̀bẹ̀ pé kí wọ́n ṣíjú àánú wo oníbàárà òun. Ó ní ó ti lé ní 20 ọdún tó ti ń ṣiṣẹ́ agbẹ̀bí yìí tó sì ń ṣe dáadáa lẹ́nu iṣẹ́ rẹ̀ tó yàn láàyò náà. Ó ní ohun tó bá máa ṣẹlẹ̀ kò ní ṣaláì ṣẹlẹ̀ ni ọ̀rọ̀ èyí tó ṣẹ̀ ṣẹlẹ̀ kẹ́yìn yìí jẹ́ fún un. Agbẹjọ́rò ní òun gbàgbọ́ pé wọn kò ní pẹ́ yanjú ọ̀rọ̀ náà láàrin ẹbí olóògbé àti oníbàárà òun. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Sunday Adédàpọ̀ ní kó sì dá olùjẹ́jọ́ padà sí tẹ̀sán ọlọ́pàá tó wà tẹ́lẹ̀ títí dìgbà tí ìgbẹ́jọ́ yóò tún fi wáyé lọ́jọ́ 21 oṣù kejìlá ọdún tó ń bọ̀ yìí. Adájọ́ ọ̀hún wá fagilé ẹ̀bẹ̀ kejì tí agbẹjọ́rò olùjẹ́jọ́ fi síwájú rẹ̀ nínú èyí tó ní kí wọ́n pàṣẹ pé kí wọ́n lọ sin òkú ìyá àtọmọ náà bí ìgbẹ́jọ́ ṣe ń tẹ̀síwájú. Onídàájọ́ Adédàpọ̀ ní ọ̀rọ̀ kò rí bí amòfin náà ṣe rò rárá nítorí ìṣẹ̀lẹ̀ tó ti jáde sí àárín àwọn ènìyàn nílùú ni tí wọ́n sì ń dúró de àbájáde ohun tí kóòtù fẹ́ ṣe lórí rẹ̀. Ó ní kò ṣeé ṣe kán máa dábàá àti sin òkú nígbà tí ọ̀rọ̀ náà sì ń jà ràìnràìn nílẹ̀. Olùṣeyẹ Iyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.